Fi tún ṣe ó nírun. Gẹ́gẹ́ bá ṣe sọ láàárọ̀ nínú masjid ìbínà, àdánwò, àmìwò, ìṣòro kìí dúó sí ẹ̀yìn ẹni tí ó bá ń kírun, ẹni tí ń ṣe sùjúdù tọ́pọ̀. Kí ló yíṣẹ́ náà sáà sọ́lá sọ? Onítẹ́rú bá ti dìde tó fẹ́ gbé òun dúró, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ní, kí ní máa ń fàbínú Ọlọ́run ọba? Ṣe bẹ́ṣẹ̀ ṣe bó náà ni máa ń fàdánwò, ó náà ni máa ń fa ìríjẹ àìrímù, ó náà ni mókè ìṣòro wá. Òjíṣẹ́ náà sọ́lá ni wọ́n kó gbogbo ẹ̀ṣẹ̀ wọ́n kó lé lórí, èyí tó rí ọ̀bá gbà wọ́n kó sáwọn èjìká rẹ̀. Fakullama raka'a, tó bá ti lọ rùkú báyìí, ìtọ́wà lórí kí ní ó ṣẹlẹ̀? Yọjà bọ́. Àwọn sájàdà àbọ́lọ sùjádà, èyí tó wà léjìká kí ní ó ṣẹlẹ̀? Yọjà bọ́. Ó ní tàṣà fàtàkì, gbogbo rẹ̀ ọmọ fọ́, ọmọ fọ́ lulẹ̀. Ní ọ̀rọ̀ tí afá sọ lẹ́ẹ̀kan, ó jíṣẹ́ náà sáwọn sọ fún Bilal wípé pẹ̀rún fún wa kó lè ṣe kí ni, kó lè fún wa ní fífúyẹ́ nínú àrẹ́nà, kó rìlífù wa, rìlífù wa gbogbo tí ń bá ń dà láàmú, tí ń fún wa ní, tí ń gbé alẹ́ mi sókè. Ló fi jẹ́ pé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam, tí a máa fi wà mọ̀ wípé nǹkan kan ń disturb òjíṣẹ́ náà sàásà ò ní wípé tí wọ́n bá ti rí tí ń kírun léra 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 léra, wọ́n mọ̀ pé ó ní bùkátà kan tí ń ké pọ̀lọ́wọ́n ọba lélẹ́rí nù. Ẹ̀fùsọ̀ pé kana idha hazzana shay, fi riwaya hazzabahu shay salla, tí nǹkan máa ti ń dààmú rẹ̀, irun ní máa mú wa. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ẹni rẹ̀ tó ti kọjá lọ. Clearly, Sheikh Islam Ibn Taymiyyah nítọ́rọ̀ bá ti fẹ́ rí bákan lórí ìmà tó ń wò rí ojútùú rẹ̀, wọ́n gbé náfìlà dúró. Gbà tó ń bá fi gbé náfìlà dúró tó ń tí ọ̀pọ̀lọpọ̀ istighfar báyìí, Ọlọ́run ọba kan ṣí gàgà rẹ̀ fóun tó ní tí máa sábà sọ, ya man allama Ádámà al-asma allimuni, ìwọ tó kọ́ Ádámù látara tí ọmọ nǹkan kan, ọkọ ní àwọn nǹkan tí ọmọ lóríṣiríṣi, kọ́ ìmì náà. Wáyà máa fahima Sulaiman, ìwọ tó fi àgbọ́yé fún Nabiyullahi Sulaiman sallallahu nabiyina alayhi. Bàbá rẹ̀ ń bẹ ńlẹ̀ pẹ̀lú ọjọ́ orí pẹ̀lú gbogbo ànábì ló náà nǹkan kan, ṣùgbọ́n tí òun tọ́jọ́ ma ló jẹ́ kó mú fọ́nì náà lágbọ̀ọ́yé. Ọ̀rọ̀ tí clearly wọ́n bèèrè ọ Sheikh Muhammad Nasir Al-Albani pé àdíìsì táwọn rò yí pé ó fẹsẹ̀ múlẹ̀ tàbí etí ó fẹsẹ̀ múlẹ̀, ó dẹ̀ tọpinpin rẹ̀, ó tọpinpin rẹ̀, ó dẹ̀ kó àwọn ẹ̀rí jáde tí yóò mọ̀ pé èyí tá rò pé kò fẹsẹ̀ múlẹ̀ ó fẹsẹ̀ múlẹ̀, èyí tá rò pé kò fẹsẹ̀ múlẹ̀ ó máa wò yí pé nǹkan kan ti kú mbẹ̀. Bóò ni ó ní tó bá ti di pé ọ̀rọ̀ rújú fún mi, màá gbé náfìlà dìde, màá bẹ̀ yí pé tọ́ wọ́n bá mi o, ẹ̀sìn rẹ ni o, bá ń dá sí kọ́ mi. Ó ní òun ò ní mọ bí nǹkan òun ó ṣe máa wá dájúdájú, kìí ṣe mímọ̀ sí òun, ìkẹ́ Ọlọ́run ọba.